3,000 ṣòfò ẹ̀mí lọ́jọ́ kan ṣoṣo sínú ìmìtìtì ilẹ̀ ní Turkey. Àwọn èèyàn tó ju 3,000 lọ nínú àwọn olùgbé orílẹ̀-èdè Turkey àti alámúlégbè wọn Syria ni wọ́n ti pàdánù ẹ̀mí wọn sọ́wọ́ ìmìtìtì ilẹ̀ ńlá kan tó wáyé lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 6 oṣù kejì ọdún yìí, tí ogunlọ́gọ̀ èèyàn sì fara gbọgbẹ́ yánnayànna. Wọ́n ní èyí nígbà àkọ́kọ́ tí irú ìṣẹ̀lẹ̀ tó run lérùnà tó lágbára bí èyí yóò wáyé lórílẹ̀‐èdè náà láàrin wákàtí péréte. Bá a ṣe gbọ́, nǹkan bíi aago 8:30 òwúrọ̀ ọjọ́ Monde náà ní òjò ńlá kan bẹ̀rẹ̀ sí í rọ̀ láwọn agbègbè kan lórílẹ̀‐èdè ọ̀hún. Kò pẹ́ tí òjò náà wáwọ́ díẹ̀ ní ilẹ̀ bẹ̀rẹ̀ sí í mì tìtì, tí gbogbo nǹkan tó wà lórí ilẹ̀ sì bẹ̀rẹ̀ sí í mì yèpéyèpé. Ọ̀pọ̀ ilé gogoro alájà púpọ̀ ló dà lulẹ̀ lójijì báwọn ilé náà ṣe ń rọ́lu ara wọn tí wọ́n ń rú wómúwómú, táwọn èèyàn àti dúkìá tó wà láwọn ilé náà ń ṣègbè. Bẹ́ẹ̀ làwọn òpó iná ń ṣubú, wáyà iná ń já kùtùkùtù, ọkọ̀ ayọ́kẹ́lẹ́ àti bọ́ọ̀sì tó wà láyìíká ní ẹ̀bìtì ilé náà wó lù mọ́lẹ̀. Ọ̀pọ̀ ìṣẹ́jú sì nìṣẹ̀lẹ̀ aburú náà fi wáyé, gẹ́gẹ́ bó ṣe hàn nínú àwọn fọ́nrán fídíò tó ṣàfihàn àjálù burúkú náà lórí ẹ̀rọ ayélujára. Ẹnìkan tó bá akọ̀ròyìn Reuters sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí, Ọ̀gbẹ́ni Abdulsalam Almahmoud, sọ pé ohun tó túbọ̀ mú kí àjálù náà burú jù ni pé òjò tó rọ̀ àti bí òde ṣe tutù rinrin bí ìgbà tí òjò yìnyín rọ̀ ló mú kí ọ̀pọ̀ èèyàn wà nínú ilé tí ìmìtìtì ilẹ̀ náà fi ká wọn mọ́lé. Kò sì ṣeé ṣe fún ọ̀pọ̀ láti jáde. Inú àwókù náà ni wọ́n pàdánù ẹ̀mí wọn sí. Níṣe ló dàbíi pé òpin ayé ti dé bí àwọn ilé gogoro ṣe ń wó lu ara wọn, tí wọ́n ń wó lu wáyà iná àti ọkọ̀. Kò sì ṣeé ṣe fáwọn òṣìṣẹ́ aláàbò àti àwọn tí wọ́n ń rí sí ọ̀rọ̀ pàjáwìrì láti ráàyè dóòlà ẹ̀mí torí òjò ńlá tó ń rọ̀ lóde. Obìnrin kan tó rí kó yọ lágbègbè Diyarbakir ṣùgbọ́n tó fara gbọgbẹ́ sọ lọ́sibítù pé ẹ̀ẹ̀mejì ní ìmìtìtì ilẹ̀ náà wáyé láàrin wákàtí 2 sí ara wọn. Ìmìtìtì ẹlẹ́ẹ̀kejì ló burú ju tàkọ́kọ́ lọ. Àwa mẹ́sàn-án la wà nílé, èmi, ọkọ mi àtàwọn ọmọ wa. Èmi nìkan ni mo rí ara mi báyìí, mo sì ń retí bóyá àwọn ọmọ mi máa wà láàyè. Igbákejì ààrẹ orílẹ̀-èdè Turkey, Fuat Oktay, ní àwọn èèyàn táwọn ti rí òkú wọn hú jáde ti tó 1,500. Àwọn òṣìṣẹ́ elétò ààbò sì ṣì ń bá iṣẹ́ lọ tọ̀sán-tòru láti kó àwókù kúrò kí wọ́n sì dóòlà ẹ̀mí. Ó ní ìmìtìtì ilẹ̀ yìí náà ló dé ìhà àríwá ìwọ̀ oòrùn Syria, níbi tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí àti dúkìá ti ṣòfò láìròtẹ́lẹ̀. Ààrẹ orílẹ̀-èdè wa Muhammadu Buhari ti ránṣẹ́ ìbánikẹ́dùn sáwọn orílẹ̀-èdè tí ìjàmbá náà ti wáyé. Nínú àtẹ̀jáde kan tí Garba Shehu, tí í ṣe olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ lórí ètò ìròyìn, fi léde, ó ní ìṣẹ̀lẹ̀ burúkú yìí bà Buhari àti ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè yìí lọ́kàn jẹ́, ó sì ṣàdúrà kọ́lọ́run tù wọ́n nínú. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.